الله لو عاش الفتى من داره ألفا من الأعوام مالك أمره متلذذا فيه بكل هنية ومبلغا كل المنى من دهره لا يعرف الآلام فيه مرة كلا ولا جرت الهموم بفكره ما كان ذاك يفيده من عظم ما يلقى بأول ليلة في قبره. أنا ميت وعز من لا يموت قد تيقنت أنني سأموت قد تيقنت أنني سأموت.
أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. نعم.
أنا ميت وعز من لا يموت قد تيقنت أنني سأموت قد تيقنت أنني سأموت.
Lẹ́nìí Lárúbáwá.
Lẹ́nìí. Olúwa mi.
A wà níbi ìsìpẹ̀ ìdírẹ́bẹ̀ fún ìyá wa Sáúdàtù.
Ìyá wa Saudat.
Nínú obìnrin tí ànábì fi sáyé.
Sallallahu alayhi wa sallam.
Bẹ́ẹ̀ ni dámi lóhùn.
توفي رسول الله عن تسع نسوة إليهن تؤذى المكرمات وتنسب فعائشة ميمونة وصفية وحفصة تتلوهن هند وزينب جويرية مع رملة ثم سودة ثلاث وست نسمهن مهذب.
Gbẹ́tà ànábì ó kú.
Tánàbí ó kú.
توفي رسول الله عن تسع نسوة.
Obìnrin mẹ́sàn-án ló fi sáyé.
Obìnrin mẹ́ta.
إليهن تؤذى المكرمات وتنسب.
Tí wọ́n jẹ́ ìyàwó ẹ̀. Tí wọ́n jẹ́ ìyàwó ẹ̀.
Wọ́n jẹ́ ìyàwó ànábì.
فعائشة
Aisha.
Aisha.
ميمونة
Maimuna wà ń bẹ̀.
وصفية
Sọfíyà wà ń bẹ̀.
وحفصة تتلوهن هند وزينب.
Hafsa wà ń bẹ̀. Hindu àti Zainab wà ń bẹ̀.
Àwọn náà wà ń bẹ̀.
جويرية
Juwairiya wà ń bẹ̀.
مع رملة
Ramla wà ń bẹ̀.
ثم سودة.
Ó wá kú Sáúdà tí ìyá tí ó lọ yìí ń jẹ́ òkú ẹ̀.
Bẹ́ẹ̀ni.
ثلاث وست نسمهن مهذب.
Ẹ̀yin àfa mi ẹ̀wí.
ثلاث وست نسمهن مهذب.
Nínú ọkọ̀ tó lálùbáríkà ní Sáúdà tó wà.
Bẹ́ẹ̀ni, nínú ẹ̀ ló
Torí ìyàwó ànábì ló jẹ́.
جويرية مع رملة
Ramla wà ń bẹ̀.
ثم سودة.
Ramla wà ń bẹ̀.
ثلاث وست.
Táwọn ará ajá ń pè ní Làǹlátù.
نسمهن مهذب.
Ramlatu ni. Bó lọ wí.
جويرية.
Ńlọbi làǹlàtù.
مع رملة ثم سودة ثلاث وست نسمهن مهذب، ثلاث وست نسمهن مهذب.
Wá sí ètò Báńkì orin lẹ́ẹ̀kan sí i.
توفي رسول الله عن تسع نسوة.
N fẹ́ rọmọ kankan bẹ̀ mọ́.
إليهن تؤذى المكرمات وتنسب.
Ẹ wí kọ́.
إليهن تؤذى المكرمات وتنسب.
Àwọn obìnrin mẹ́sẹ̀ẹ̀sán yìí, ara wọn làpọ́nlé parí sí.
Mẹ́sẹ̀ẹ̀sán yìí.
فعائشة.
Àwọn tí ẹni fàárí pé àwa nìyàwó ànábì Muhammad.
فعائشة.
Ẹ yòǹbó ẹ̀ dáadáa.
ميمونة وصفية.
Olùwọ́tọ̀ fẹ́ àfà tọ́lọ regret pọ̀ fẹ́ orí rẹ̀ ò dáa.
Ọ̀ gbádùn.
Ó yẹ kó jẹ́ fàárí tẹ̀kọ́ máa kí mílíọ̀nì àlọ́kọ wa kó ní àfà àlọ́kọ tèmi náà.
فعائشة.
Ìwọ tí àfà bí tọ́lọ́ ọ̀tọ̀ ní who are very unfortunate.
Mo mọ̀ sí ayé wà.
Ọ èso lóríire ni.
Ọ̀ ẹsẹ̀ yẹn gidi.
Ẹ tó bí ọ tó ní fàárí kò níyàwó lè má mú ni ọ ó tó kọ́ máa kan sára sọ́lọ̀ ni.
Ó ní bó mo wá yà sí.
Ọwọ́ ni bò lọ́wọ́ àyà sí bò lọ́wọ́ àyà sí tọ̀ ní kú.
Allah.
فعائشة ميمونة.
Kó pè ọ ní ọmọ imam, kódà kó má rí owó ra ìlàrí báyìí máa kan sára pé àwọn tó bí ọ nǹkan ni wọ́n.
Bẹ́ẹ̀ni. Allah.
فعائشة.
Wí dáadáa.
ميمونة وصفية.
Ìyá tó lọ yìí ó dà kò kọ́lé kò ní mọ́tò, ìyàwó lè mọ́mù ni.
Tó lọ yìí. Bẹ́ẹ̀ni. Tó tán.
الله. فعائشة.
Kí ló dé Yorùbá níbi dáadáa?
ميمونة وصفية.
Ẹni tó gbé níyàwó nǹkan ni.
الله أكبر.
Sheikh Mustapha wòlíì Ọlọ́run àṣírí ńjọ́ táwọn lọ bọ́ lọ́run wọ́n ti àṣùbà dé wọ́n wà lórí tẹ̀sùbà báyìí ibẹ̀ ni ẹ dákẹ́ sí.
فعائشة ميمونة وصفية.
Tí màá mú kóbìnrin ọlọ́kọ méjì méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
Ọ̀tọ̀ọ̀tọ̀ ní è.
Fìtínà ń tẹlòmíì.
Bẹ́ẹ̀ni.
Wàhálà ló bí tẹlòmíì ẹ má tí ì bu pé ń síká ìwọ náà tọrọ ọdún tó rí.
Wádìí tó ṣe náà.
Wádìí ń tó ṣe déédéé ń tó ṣe ń béèrè kó ṣe rú kó ṣe ọ́.
Ẹ̀hẹ́n. Tó o bá ní sí.
فعائشة
Ń tó sí ẹlòmíì kò ní ọkọ kò rẹ́rìn.
ميمونة وصفية.
Kò jẹ́ ń tójú òrírí.
Bẹ́ẹ̀ni.
Bàbá tèmi, bàbá bàbá mi, Imam Hussein, ìyá tó bí lèmọ́mù méjì ló fẹ́. Imam Abdulrahman ló bí Imam Hussein fún. Imam Abdulkarim ló bí ìyáálé ọlọ́ya fún.
Allah.
Ìmáàmù méjì léra wọn. Ṣèbí kú lójú wọn gbaṣẹ́ fúnra wọn.
Àbí.
فعائشة ميمونة وصفية.
Ìmáàmù ọ̀fà méjì méjì.
Méjì.
وحفصة تتلوهن هند وزينب.
Bàbá Mustapha Kórèdé aláṣírí.
Aláṣírí.
Bàbá Sẹ́mu Tìjání níjọ́ tí wọ́n gùn mọ̀ ká mọ̀ pé máa lọ níláárí.
Bẹ́ẹ̀ni nísàlẹ̀.
Bàbá wọn wá yọjú sí ẹjọ́ náà lọ́hùn.
Tọ̀.
Ẹ̀wé tẹ̀ wà láyé tẹ̀ ti dàgbà ju bàbá wa gan lọ ẹ máa gbọ́. Wọn ni a máa lọ ọ̀dọ̀ ẹ̀gbọ́n rẹ̀ ń bàdàn. Gbogbo sí ọkọ̀ tó ń ṣe kò sọ́nà fún wọn bẹ́ẹ̀ yóò parẹ́.
Allah.
Máa lọ ọ̀dọ̀ ẹ̀gbọ́n rẹ̀ nìbàdàn tíra kan bẹ lọ́wọ́ ẹ̀ yóò fún ọ lọ́mọ sá bí tó ti dèèyàn nu.
جويرية مع رملة.
Bàbá Sẹ́mu Tìjání ìgbà tí wọ́n dé Ìbàdàn bàbá Musa wa ọdẹ kọ́ gbà tíra tí a ní fún ọ ni. Bàbá wọn ti débẹ̀ kù wọ́n.
ثم سودة.
Wọ́n ní nàmbá ń sa nínú yàrá.
Bẹ́ẹ̀ni.
Àfa bá dé wọ́n máa lọ ilé báyìí kíní òdodo ni.
Òdodo bàbá mi wí.
جويرية.
Bàbá tó ní àmánà Tí wọ́n bá fún Aláàjì Ṣéwù níjọ́ náà, bolókọ́ ti hàn.
Níbo ni ó ti jáde?
Ìwọ tí wọ́n fi nǹkan sọ́tọ̀ dá padà ọ̀ èso lórí rẹ̀.
Ọ̀dàlẹ̀ ni ọ́.
جويرية مع رملة ثم سودة ثلاث وست نسمهن مهذب.
Gbàtà àwọn àbúrò mi wá bá mi pé ká ṣe àdúrà ní sáré, mo ní rárá.
Rárá o.
Ibi tí bàbá ti máa nàjú ni.
Bẹ́ẹ̀ni.
Ibi bàbá tó gbé ẹ nípìnlẹ̀ òní, bàbá tó tiẹ̀ kú sí lọ́wọ́ òní, ẹ jágbe síta àwọn méjèèjì.
توفي رسول الله عن تسع نسوة.
Kí ló dé tẹ Yorùbá nàbì?
إليهن تؤذى المكرمات وتنسب.
Àwọn méjèèjì tí ẹ jọkọ̀ ìyá yìí kò sí àṣàdànù ńbẹ̀.
Kò sí o.
الله. فعائشة.
Téèyàn bá kọlu pẹ̀tẹ́sì níjọ́. Ah, Àfà olówó ni.
Nílé àfà. Olówó.
الله.
Bẹ́ẹ̀ dé ẹ́ ń tún lu ọkọ̀ bẹ́ẹ̀ dé tìbàdàn bó ṣe rí náà nà.
فعائشة.
Lẹ́fù wa mọ̀ pé n tó fi lè múrù yá ìfẹ́ ru wọn níjọ́ kì í ṣe ṣàkúṣàkù.
Bẹ́ẹ̀ ni wọ́n ẹ̀sìn ẹ̀yẹ rẹ.
Òun náà ṣe èèyàn yẹpẹrẹ. Bàbá Mustapha kan Ìbàdàn kan ọpọlọ ìlú náà tún tẹ́wọ́ gbà Allahu Akbar lọ́wọ́.
فعائشة ميمونة وصفية وحفصة تتلوهن هند وزينب.
Àwọn apárí ẹ̀ sọ́dọ̀ Ìmáàmù Saleh.
Wọ́n parí ẹ̀ sọ́dọ̀.
Ọmọ Ìmáàmù Abdulkarim, ọmọ Ìmáàmù Abdulmalik.
الله. جويرية.
Ẹ dákun, bẹ́ẹ̀ bá ṣe ní ẹ̀sà bó o ló sì lè fẹ́ òkè méjì òkè méjì òkè gbé òkè gbà.
Wọn ò sì farapa.
Wọn ò sì fara pa.
مع رملة ثم سودة.
Ẹ lè máa wò yẹn kó níwà kan lọ́wọ́, tó bá ṣe kú ni ẹ wò, ìyá ìkú dáadáa.
الله.
Àlàmísì mọ́júmọ́ jímọ̀ ló lọ bọ́ lọ nígbà tó lọ́ mọ gbá yẹn lẹ́rú.
ثلاث.
Tó bá rí bẹ́ẹ̀, ẹ má tanná wádìí èèyàn mọ́, torí ọmọ orúkú tí ó pàwọ́.
الله.
Ẹni tó kú ti ṣàgbà rẹ, kódà kò ní yẹ̀yẹ́ pa.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n lè mọ́ kú dáadáa. Kọ́ tọrọ bí wọn náà ṣe síra ló kù ní ìsìn.
Ló kù fún ọ.
ثلاث
Wí.
وست نسمهن مهذب.
Tó bá wà níbi tó ọmọ rírì Ọlọ́run ní Allah.
الله.
Ẹ sọ bẹ́ẹ̀ dáadáa.
جويرية مع رملة ثم سودة.
Ẹ máa wí pọ̀.
ثلاث وست نسمهن مهذب.
A dúpẹ́ fún Ọlọ́run.
الحمد لله.
Alibaqi, ọba tí ó ṣẹ́kù tí ó máa bẹ lọ gbére.
Ọba tí ó mọ bẹ lọ gbére.
Àwa wà láyé ní temporarily, temporary life.
Bẹ́ẹ̀ ni, fúngbà díẹ̀ ni.
Kò sí permanent ńbẹ. Èyí ń tà bá yọwọ́ ká tó kú. Tó bá wu Ọlọ́run, aníkẹ́yìn ó yọwọ́ kó tó kú.
Bẹ́ẹ̀ ni.
Ayé ó ti rùn sí kó tó lọ bọ́lọ́run. Gbogbo ohun tó dùn ní ó kú láyé ẹ̀.
Tó wù Tó wù nù.
Oúnjẹ rẹ̀ ò ní gbèdéke, ẹ̀kọ́ kínkín, ẹ̀fọ́ púpọ̀.
Bẹ́ẹ̀ ni.
Àkà púpọ̀ síbi ẹ̀kọ́ mẹ́ta. Ìgbà tó bá ikú kò ní lè ẹ má jẹun yó mọ́ o, kínkín ni ẹ máa jẹ. Ibi tá a parí ẹ sí náà kọ́.
Allahu Akbar.
وما هي إلا جيفة مستحيلة.
Ayé òkú ń bete.
Ayé òkú ń bete.
عليها كلاب همهن اجتذابها.
Anyana Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ní ṣókí lọ́rọ̀ tòní.
Naam.
وإن تجتنبها كنت سلما لأهلها.
Rẹpẹtẹ. Ọmọ Mustapha, ìyá Mustapha.
وإن تجتذبها نازعتك كلابها.
Mo káwọn bàbá imam.
Bàbá ń kí yín.
Àwọn tí wọ́n bí chief imam.
Ẹ̀yin tẹ̀kún bàbá fún wa.
وما هي إلا
Àwọn tó lọ́n fi mí ta lọ́rẹ.
Àwọn náà.
جيفة مستحيلة.
Mo kí ìran tó lọ́n fi mí ta lọ́rẹ.
Alhamdulillah.
عليها كلاب
Tí.
Tí wọn ò sì wógi mọ́kàdàrà mi.
همهن اجتذابها.
Àwọn ọmọ yín náà ní parẹ́.
عليها كلاب.
Ẹ ṣe àmì dáadáa.
همهن اجتذابها.
Bẹ́ẹ̀ ti rí mi lẹ́fàásẹ̀ yìí, ọmọ yín ò ní kan páńpẹ́ nú ayé.
فإن تجتنبها كنت سلما لأهلها.
Láti bá Khalifa mú kí yín.
وإن تجتذبها نازعتك كلابها.
Àti olórí owó labí lónìí mo kì í.
وإن تجتذبها نازعتك كلابها.
Wòlíì. Bàbá wa Lùwákìlì mo kì í.
Bàbá kì í.
ما هي إلا جيفة مستحيلة.
Khalifa wa Uthmani.
Bẹ́ẹ̀ni, àlífà wa.
عليها كلاب همهن اجتذابها.
Mo kí Khalifa bá Sheikh Mustapha, mo kí ẹ sí Ìbàdàn.
Bẹ́ẹ̀ni.
Alhaj Abdulfatah Mustapha.
عليها كلاب.
Shafahullah.
همهن اجتذابها.
Àmín.
Mo kí ya Abẹ́òkúta Mustapha.
إن تجتنبها كنت سلما لأهلها.
Lọ́jọ́ àtọ́ ìbá Ìyá wa ní pópó Al-Mustapha.
وإن تجتذبها نازعتك كلابها.
Ìyá ńlọrin Sálẹ̀. Mo kí Khalifa Imam Salẹ̀.
وإن تجتذبها نازعتك كلابها.
Alhaj Taofik. Saleh. Ọmọ bàbá nàró kí wọ́n rí ọ.
وما هي إلا جيفة مستحيلة.
Bàbá ní ẹ farahàn lé.
Mo kí ìmáàmù agboolé wa tí mo yàn, Ọlọ́run bá fún ọ lálàáfíà.
Àmín. Àmín.
Alhaj Abdulrasheed.
Alhaji Abdulrasheed.
Wo labi.
Owó lọ bí Gáúsù.
Bó lọ wí.
عليها كلاب.
Ọlọ́run bá kára àlàáfíà ara wa.
همهن اجتذابها.
Kò síṣẹ́ tó bẹ̀ Ọlọ́run tó bá ní wọ́n gbádùn.
Bẹ́ẹ̀ni o, Ọlọ́run dákun.
Kò ṣé o lọ fẹ́ bẹ̀ Ọlọ́run.
Dákun gbọ́ tẹnu wa.
عليها كلاب.
Ọlọ́pẹ́ Gáúsù wùlídà yẹn tí mẹ́.
ولد يتيما.
Wọ́n lọ pé kékeré náà ti ń bọ́ ọmọ òrukàn bọ̀. Ọlọ́run ti wọ́n lálàáfíà.
وعاش كريما.
Ha.
ومات عظيما. صلوا عليه وسلموا تسليما.
Òkè yọkọ yá mi ìyàwó alẹ́ gbẹ́ náà wùlídà yẹn tí mẹ́.
ولد يتيما وعاش كريما.
Mọ́gàjíà. Alájà àbíbá alájà wàsílà ẹ̀ mọ̀ lálàáfíà.
ومات عظيما.
Ìyá lè sà. Ẹlòmíì ò mọ tó jẹ́ ń wa Gáúsù bọ́yà bẹ́ẹ̀.
Náà.
Wùlídà yẹn tí mẹ́.
ولد يتيما وعاش كريما ومات عظيما.
Orúkọ Gáúsù láti kékeré mo fẹ́ bí Sara ni.
صلوا عليه وسلموا تسليما.
Ọlọ́run tí ó lálàáfíà. Ọlọ́run dákun gba tẹnu wa.
صلوا عليه وسلموا تسليما.
Mo kí àfáà Abdulrasheed Al-Mustapha, mo kí baba aládìẹ.
Akínyín.
Mo wá kí àmì ìrù mi torí ìjókòó yẹn fi ń sáré bọ̀ láti kó bó lọ wí.
ولد يتيما.
Lásìkò tó ń protest lọ́wọ́, ẹni tó bá wá àyàn wá lásìkò yìí, ah, ó gba tèèyàn ni.
وعاش كريما.
Kódà Ọlọ́run Òṣogbo ń gbóná lọ́wọ́ báyìí, Ọlọ́run jẹ́ owó ẹ̀rọ.
ومات عظيما.
Abiọ́ni Òṣogbo gbóná riri lánàá.
صلوا عليه.
Dákun mọ́pọ̀ gbóṣogbo ọlẹ́yìn ń bẹ̀.
وسلموا.
Ọlọ́run dákun.
Dákun Ọlọ́run.
Òṣogbo.
Òṣogbo.
Ọlọ́run jẹ́ owó ẹ̀rọ.
Ọlọ́run jẹ́ owó ẹ̀rọ.
Ẹ̀sìn àmì tó.
صلوا عليه.
Ọlọ́mọdélu náà tú.
وسلموا تسليما.
Mọ́jọ dọ́dọ̀ tiwa náà dákun.
Ọlọ́run dákun o.
Mọ́jọ wàhálà yóò dọ́dọ̀ wa.
ولد يتيما.
Mo kí àmì ìrù mi.
وعاش كريما.
ومات عظيما.
Amif worldwide.
Bẹ́ẹ̀ni.
Gbogbo àgbáyé amiru wa nù.
صلوا عليه.
Alhaj Chief Misbahuddin. Allah Akbar.
وسلموا تسليما.
Ọláníyì. Print best MSB.
صلوا عليه وسلموا تسليما.
Owó gáúsù náà. Ìyá wa wọn lọ sùn Òṣogbo yìí, Ọlọ́run jí ó wẹ́rọ̀. Jòkó ìwọ sì lọ ga díẹ̀ yìí.
ولد يتيما وعاش كريما.
Wọ́n máa tà.
ومات عظيما.
Mo kẹ́yìn àbúrò mi náà.
صلوا عليه وسلموا تسليما. صلوا عليه وسلموا تسليما.
Mo kí bàbá baálé. Bàbá baálé. Ọ̀rẹ́ Misbahuddin, mo kí yín láti kírun, mo kí acting imam.
Bẹ́ẹ̀ni.
Banga bó lọ wí.
ولد يتيما.
Ọ̀rọ̀ ní òjágun.
Kò jágun rárá.
Àwọn afáwọn láti Èkó akínyín.
كريما.
Àwọn àna wa.
ومات عظيما.
Bàbá Khalid Daniel yìí.
صلوا عليه.
Gbé àga rẹ síwájú.
وسلموا تسليما.
Ẹni bá ti fọ́mọ ẹni ti dọ́mọ ẹni.
صلوا عليه وسلموا تسليما.
Ìyá wa àgbà. Alájà Bàyídà. Ìyá wa ń lé amúlòkọ. Ah, ìyá alẹ́ ẹ̀gbọ́n tí.
Ìyáálé àgbọ̀tún.
ولد
Wọ́n lówó gáúsù ní.
Bẹ́ẹ̀ni o.
Ọlọ́run jí ó lálàáfíà.
Ọlọ́run bá fún lálàáfíà.
وعاش كريما.
Ẹ̀ ṣe àmínà.
Àmín.
Dákun, ìwọ tó fẹ́ sáré sí àmínà.
ومات عظيما.
Àsìkò tí gbé wúlò ní.
Tí gbé wúlò ní.
Wọ́n náà pe Ọlọ́run kó tó pa yẹn.
Bẹ́ẹ̀ni o.
Tó bá pa tán, ìgbé wúlò mọ́.
Kò wúlò mọ́ o.
Ó lè wọ láǹtẹ̀ ń wí kó tó pa, kó fi ilẹ̀ kó má pa mọ́.
Ọlọ́run dákun gbọ́ tẹnu wa.
Ọlọ́run dákun gbọ́ tẹnu wa.
صلوا عليه.
Agbé gáúsù lọ ni Ọlọ́run jí wọ́n rìn wọlé wa ni.
وسلموا تسليما.
Ẹ ṣe àmínà. Ọlá pé ìta tí a ti pàṣẹ la wà yìí.
صلوا عليه وسلموا تسليما.
Ọ̀rọ̀ tí ò jágùn lọ́rọ̀ tòní náà dámi lóhùn.
An'ama
ولد يتيما.
Káráyè lọ.
وعاش كريما ومات عظيما.
Bẹ́ẹ̀ni.
صلوا عليه وسلموا تسليما.
Jàmáà wa.
نعم.
Ilé ìmáàmù la wà, ẹni náà kí n gbọ́.
نعم.
Kí lọ́lọ́run ní ìdìjú lára wa?
Kí lọ́lọ́run fẹ́ lára wa?
Ah, ẹ kú ń bẹ nísìnyí. Ah.
ولد يتيما وعاش كريما ومات عظيما.
Yọ̀ọ́ tán ìbá, kí lọ́lọ́run fẹ́?
Kí lọ́lọ́run fẹ́?
Àfọwọ́ nílùú Gàmbé, mo kì í ìmọ̀ wà lù yín dáadáa.
Akin.
صلوا عليه
Mo wá Gàmbé.
وسلموا تسليما.
N sì máa ń wókè òyì dáadáa.
Bẹ́ẹ̀ni, wẹlẹ́kọ̀ọ́.
Máa ń wókè òyì níbi tá a ti yà sí Gàmbé lápá báyìí.
ولد يتيما.
Àbí ń gbà.
وعاش كريما ومات عظيما.
Tábà wọ Gàmbé, igi ọdẹ kan là á kọ kan tó ṣe rẹ̀gẹ̀dẹ̀ báyìí.
Báyìí, bẹ́ẹ̀ni.
صلوا عليه.
Mo sì wá sí lábẹ́ igi náà rí.
وسلموا تسليما.
Àyè bẹ́ẹ̀ kọ́ nílùú Gàmbé.
صلوا عليه وسلموا تسليما.
Àwọn ọ̀rẹ́ ànábì ò tí ì débi ìjọ.
صلى الله عليه وسلم.
Mo ká alájà ìyàbọ̀ kárí ọmọ dáadáa, ọ̀làlùbáríkà.
ولد يتيما.
Bó lọ wí.
وعاش كريما.
Ẹ̀yin tẹ́ nílé ìmọ̀, kí lọ́lọ́run fẹ́ lára wa?
نعم.
Al-ikhlas ló fẹ́, sincerity.
الله. ومات عظيما.
Ikhlas, ikhlas.
صلوا عليه وسلموا تسليما.
Ikhlas. Lárúbáwá. Kí ni wọ́n ń pè ní ikhlas?
Kí ló ń pè bẹ́ẹ̀?
Wùlídà.
ولد يتيما وعاش كريما ومات عظيما.
Wí dáadáa. Al-ikhlasu huwa tasfiyatu sirri wal-qalbi wal-amal.
الله أكبر.
Ẹ jọ. N tẹ́ pè ní ikhlas. Oníkẹ́yìn ó fọkọ̀ kò èèyàn mọ́. Ǹjẹ́ bọ̀ tí ń kúnlẹ̀ kíyàn níta ẹ̀ sọ̀ọ́ máa sọ̀rọ̀ oníkọ̀rọ̀. Sí kọ̀rọ̀ rẹ̀ dáa sọ èso lórí ibú ní kọ̀rọ̀.
إذا سر والإعلان في المؤمن استوى.
Ẹ jọ. Mo kí ọba bí bread.
Akínyín.
إذا سر والإعلان في المؤمن استوى.
Sakosi. Bó lọ wí.
لقد عز في دارين واستوجب الثناء.
Huwa tasfiyatu sirri wal qalbi. Ẹ jọ. Kí lẹ́nu yẹn fẹ́ gbà?
إذا سر والإعلان في المؤمن استوى.
Ẹ jọ, ẹ má ká ẹ̀yìn ń kàbítẹ́ ń ṣe ròyìn ròyìn wá sí ni ọmọ ká.
قد عز في دارين واستوجب الثناء.
Àbí ní ọkù níwájú mi. Àti yóò bá níbi òsínmi ni.
قد عز في دارين واستوجب الثناء.
Wọ́n ti kó lẹ́lẹ̀ alágbádá. Kò tí ń dín sẹ́ni kankan ní àyín.
وإن خالف الإعلان سرا فما له
Àti yóò bá níbi tí lọ́lẹ́ ni. Dákúntọ̀ bá dé tí ànábì yóò bá níbi dáadáa.
من الله فضل.
Bẹ́ẹ̀ ẹ ń sọ̀rọ̀ ìkíláàsì. Àlífà fún ìjọ ìkìláàsíyà.
Wọ́n sì wà lórí ìjòkó.
Ní ọ̀fà àtọ̀yún wà lórí ìjòkó. Ah, ẹ má bínú.
Bẹ́ẹ̀ni, ilé wa yìí náà ni. Ilé wa yìí náà ni.
Ilé wa wọn ń sọ̀rọ̀ yín, bàbá Alwakil, ṣé mo lè sọ̀rọ̀ yín?
Àfẹ́yanu odò kìíní yín.
Torí ẹ̀yin ni khalifa ìkìláàsíyà ní ọ̀fà àtọ̀yún, àwọn ní ìkìláàsíyà.
Bẹ́ẹ̀ni.
Bó o lọ wí.
وإن خالف الإعلان سرا فما له من الله فضل سوى الكد والعنا.
Ó ti dá bá mọ̀mọ́.
من الله فضل سوى الكد والعنا.
Mo fẹ́ dákẹ́ kí wọ́n fi kíyàn tán.
Ẹ fún wọn lága.
Tó ṣé àti jòkó?
Bẹ́ẹ̀ni.
Mo lè máa sọ̀rọ̀ lọ nísìn.
إذا سر والإعلان
Ó ká mi lábẹ́ tí yàn bá nàbì.
في المؤمن استوى.
Ikhlas. Ẹ jọ, alimukhlisu, alikhalis, alimukhlisu.
حياكم الله.
Ẹ jọ, ẹ jẹ́ àtúkì ní ìpalẹ̀ lónìí. Tẹ bá tún dìde lẹ́ẹ̀kan sísì mọ́ lọlé.
إذا سر والإعلان
Ibi àwa ìdábàá a máa pàṣẹ ni.
في المؤمن استوى.
Àwọn ọ̀rẹ́ ànábì ti lọlé ni.
لقد عز في دارين واستوجب الثناء. لقد عز في دارين واستوجب الثناء.
Ẹ̀yin ọmọ ẹ̀ ń bọ́ ni mo sọ́ dé náà.
حياكم الله.
Wọ́n ti fi kíkí dààmú ọpọlọ mi.
Bẹ́ẹ̀ni.
Ikhlas, tasfiyatu sirri wal qalbi wal amal.
والعمل.
Bó lọ wí.
إذا سر والإعلان.
Ẹ jẹ́ ìyẹnjú mẹ́tẹ̀ẹ̀ta ká tó bẹ̀rẹ̀ ọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni.
Ká fọkọ̀rọ̀ wa mọ́.
Ká fọkọ̀rọ̀ wa mọ́.
Ẹ kọjú síbí kọ̀kọ̀ kọ̀kọ̀. Gbogbo wa tí gbàgbà ta wa tí ń gbọ́ lọ́n tóbi fún wa lórí irọ́ kọ̀kọ̀ yín ni ẹ lọ tún ṣe. Ẹ tí kọ̀rọ̀ rẹ̀ bá da yóò sì àgbákò lọ́dọ̀ Ọlọ́run.
الله.
Kọ̀kọ̀ rẹ mọ́wọ́ yìí mọ́ màmá wọn tó kí ọ.
إذا السر والإعلان.
Ẹlẹ́ẹ̀kejì wal kọ́lbì. Kẹ́yìn ó fọ ọkàn rẹ̀ mọ́. Ọkàn, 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 ọkàn ní dírẹ́fà tí ń wa ara. Ẹni tí ọkàn rẹ̀ ò bá ti dá, iṣẹ́ ọwọ́ rẹ̀ ò lè dá.
Allah.
Àti Yorùbá ànábì òsín bìí ni.
إذا السر والإعلان في المؤمن استوى.
Ẹ dákun, bá ń wí dáadáa.
لقد عز في دارين واستوجب الثناء.
Ìmọ̀mọ́ yìí ní sẹ́ńtẹ̀lé mi.
نعم.
Kéèyàn kọ́kọ́ tún kọ̀kọ̀ rẹ̀ ṣe, kọ̀kọ̀ kọ̀kọ̀. Bẹ́ẹ̀ bá kírun tẹ sàṣàlátù ní gbangba ta ṣe bẹ́ẹ̀ ń jẹ́ èèyàn ní kọ̀kọ̀. Ẹ̀ sì léyìn, ẹ̀ sì léyìn, ẹ̀ léyìn, wọn ò rí eyín yín, ẹ̀ sì sàyàn jẹ, kò sì gbádùn mọ́ tó fi lọ bọ́lọ̀.
Allah.
Ẹ kọjú síbí, kò sí ní tí ó ṣẹlẹ̀, sísọ lọ̀rọ̀, ọjọ́ ọ̀rọ̀ sì la máa sọ.
إذا السر والإعلان في المؤمن استوى.
Pọ̀ jù.
لقد عز في دارين واستوجب الثناء.
Ní ojú agbo yìí, ẹ jẹ́ á máa tó láì kí kálukú máa ní Ọlọ́run fi kọ̀ọ̀kọ̀ mi dá mi lẹ́jọ́.
Lójú agbo yìí. La ilaha illallah.
Ìhín, tọ́ tọ́ pé ó yá máa wí, tọ́ ọ bá ti lè wí bẹ́ẹ̀ ọ̀dọ́ máa lè jẹ́ náà kọ̀kọ̀ rẹ̀ wó, kọ̀kọ̀ kọ̀kọ̀ wó, kọ̀kọ̀ wó. Pé kọ̀rọ̀ rẹ kọ́nà fi bí ọkọ tó kú, tọ́ ọ bá tún wá kú tẹ́ kọ́ gbẹ̀sán kọ̀rọ̀ rẹ. Ẹ jọ̀ọ́.
إذا سر والإعلان في المؤمن استوى.
Wọlé. Ẹ̀sìn Yorùbá níbi dáadáa.
لقد عز في دارين واستوجب الثناء.
Ẹ Yorùbá dáadáa. Jẹ̀mọ́.
نعم.
Ní 90s tí mo máa lọ Zamfara.
Bẹ́ẹ̀ni.
Lọ́dọ̀ ìyá wa ní Gùsọ.
Lọ́dọ̀ ya wa.
Ìmáàmù ìlú kan. Wọn ò wá rí mọ́sálásí mọ́.
Kò rí mọ́ṣáláṣí mọ́.
Èyí ṣètànù tíra ń ta mọ̀ sí ni.
إذا سر والإعلان.
Àwọn jẹ̀mọ́ wa yàn yàn bàbá.
نعم.
Ẹ lọ wo àwọn àbá ń wá ń rùn, ń wá ń rùn. Ah, ah. Kí ló dé? Àárẹ̀ wo ló mú ọ? Kò sì lè yọwọ́ nínú agbádá níbi tó ká gúlútú sí.
في المؤمن استوى.
Jẹ̀mọ́, èmi ló wá ṣe yóò fọwọ́ kejì ká agbádá báyìí, ọmọ tuntun lẹ̀ mọ́lá.
آه آه.
Ọmọ tó kú tán sí tó lọ jíwú tó fẹ́ lò ó délé, yóò já ọmọ kalẹ̀, ọmọ lẹ̀ mọ́lá bá nẹ̀ wọ́n já wọn ò rí já tí ń rùn lára ẹ̀ náà nù.
إذا السر والإعلان في المؤمن استوى.
Àbí.
قد عز في الدارين.
Ká tún kọ̀kọ̀ wa ṣe.
Ká tún ṣe.
Ẹ kọjú síbí, ẹ ń ṣe mítìnì mọ̀lẹ́bí, ẹ ń ṣe dòru, èyí tí ń dàrú bẹ̀ síbí wọ̀ ni. Kọ̀kọ̀ rẹ, kọ̀kọ̀ rẹ tó jẹ́ mọ̀lẹ́bí ó tò tọ́lọ̀ ń bá tu ọ láṣìírí okò níwọ̀n ìpa ọ́. Mi ni ó ṣẹlẹ̀ sísọ lọ̀rọ̀. Bẹ́ẹ̀ bá dúró àyè tí mo dé tí tó ń dọ́ bonu sọ̀rọ̀ kò fẹ́ kú re nu.
الله.
Mọ̀nìkà kẹsì ní ha kí ni ó ṣẹlẹ̀.
إذا السر والإعلان في المؤمن استوى.
Amir. Ọmọ ìyá ẹni náà.
نعم.
Ọ̀rẹ́ ẹni náà.
نعم.
Mọ̀lẹ́bí ẹni náà. Ǹjẹ́ kọ̀rọ̀ wa ṣe fi hanra wa? Ǹjẹ́ tá a bá ṣe mítìnì ọlọ́mọ létí ẹ̀ tó máa ṣèmí lẹ́yìn bí ó ṣe bàjẹ́ fẹ́ nìkan? Kọ̀kọ́ yín síbẹ̀ jẹ́ǹjẹ́ ọlọ́mọ ilé kò dùn ẹnu wa, ọmọ ìyá rẹ ló ti bóde, ó lè rí tó gbé fún wa ń wí adámọ̀lẹ́sẹ̀ ni. Ṣé wọ́n ló yẹ kí wọ́n bórí bu ọmọ ìyá rẹ lẹ́nu rẹ? Kọ̀kọ̀ rẹ náà nù. Ìwọ lọ́mú lọ bí tí ó ti gbà àwọn aṣọ, ìwọ lọ tó sọ pé ẹ ra sí o àti ìsanwó aṣọ tó wọ̀. Ṣé aṣọ yòókù àbótó?
إذا السر والإعلان في
Pọ̀ jù. Wẹ̀lùkọ́lìbì Ká wá tún ọkàn wa ṣe.
Ká tún ọkàn wa ṣe.
Ǹjẹ́ bá a ṣe jòkó yìí, tọ́lọ̀ ń bá photocopy ọkàn wa hanra wa, sáà lè jòkó tira wa?
Allah.
Irọ́ ni. Àṣà ìpọ́nlọ́hún òtún náà àṣírí ọkàn la fi jòkó tira wa, kálukú ti fọkàn para wọn tán. Ọlọ́run sì bàṣírí ọkàn, bọ́ọ̀ bá ti sọ̀rọ̀ jáde tiẹ̀ bò. Àmọ́ tó wà lọ́kàn ẹlòmíì ó ju òkè Sàfà àti Mọ́ríwà lọ.
في المؤمن استوى.
Àwa tá à ń sọ̀rọ̀ ní gbogbo ilé ńlé láwọn nílé sọ ti tá bá mi.
قد عز في الدارين واستوجب الثناء.
Bí mo ṣe jòkó ti bàbá yìí tí mo gba imú yìí, kò tí ì tó okùn bọ́kàn mi bá ṣe rí sí i. Ọlọ́jà wa ọlọ́wẹ́.
لقد عز في الدارين واستوجب الثناء.
Ẹnì kan wá jòkó.
وإن خالف الإعلان سرا فما له من الله فضل سوى الكد والعناء.
Ẹ rí kan fún.
من الله فضل
Alájà àwa Yusufa.
Bẹ́ẹ̀ni.
سوى الكد والعناء.
Ìyàwó ọ̀rẹ́ wa ní Kaduna ni tí mo gbà wá lálejò.
وإن خالف الإعلان سرا فما له.
Ṣé mo lè wí kẹta àbótó?
أكرمكم الله.
Wal amal.
Bẹ́ẹ̀ni.
Ẹ já fọ sí ọwọ́ wa mọ́ bàbá. Tasfiyatu sirri wal qalbi wal amal. Ẹ já fọ sí ọwọ́ wa mọ́. Ò ń já yẹn lẹ́ẹ̀kan náà, wọn sì kan wọ́ rẹ̀.
Kò sì káwọ́ rẹ.
Ò já mọ́ lẹ́ẹ̀kan náà tó bọ́ sọ.
Oní kọ́kọ́ kí.
Jama ẹni kíni?
نعم.
Ẹ dá mi lóhùn. Ama kìnìún mọ mùsíbà síbẹ̀ kọ́?
Aláburú mi.
A sì ní tọ́ a ní tọ́ lọ. Ama ẹkùn mọ mùsíbà síbẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni.
A sì ní tọ́ lọ àbí ẹ̀kọ́?
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ wá rí nínú ẹranko tí ó sọ di bújù ní kọ̀lọ̀kọ̀lọ̀? Kọ̀lọ̀kọ̀lọ̀ ète ló ní tiẹ̀.
Ète ni o.
Ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó. Ipa yẹn ni, ṣùgbọ́n tó bá rí ọdẹ nísìn, kọ̀lọ̀kọ̀lọ̀ ó sì ṣubú lulẹ̀ báyìí, yóò sì máa yọ̀dín lẹ́nu nísìn. Kẹ́lẹ́ rò pé ó ti ṣe kí ni?
Ó ti kú.
Tó o bá ní ọ̀kí báyìí, yóò kàn yà ọ́ palẹ̀ kan náà ni. Ẹ̀yin kọ̀lọ̀kọ̀lọ̀, ẹ̀ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, àmọ́ ẹ̀yin kọ̀lọ̀kọ̀lọ̀ a ti mọ kìnìún asá fún, amẹkùn asá fún, amàmọ̀tẹ́kùn asá fún.
Asá fún. Bẹ́ẹ̀ni.
Bó o láṣẹ sá fún wọn tó ń ṣe ni tó ń gbani.
Torí àdó ọmọ.
Àbúrò rẹ ti ń kọ́lé, ìwọ náà ló mú lọ. Ah, ẹ̀rí tọ́lá sọ ní Allahu Akbar, Allahu Akbar, ó sì tún dòrò tún lọ búra síbẹ̀, sàárè rẹ̀ náà gbé lọ bẹ̀.
الله.
La ilaha illallah.
Ah, kí ni kí ló fẹ́ ṣẹlẹ̀?
إذا السر والإعلان في المؤمن استوى.
Ṣé ẹ tẹ̀lé àbẹ́ tẹ̀lé mi? Àwọn ìkíláàsì tẹ́ ẹ rí a máa wá sí ọ̀nà mẹ́rin. Ẹ dákun, al-ikhlasu fi niyyat. Àníyàn tá a bá ń dà síra wa, ẹ jí ó mọ́.
Ẹ jẹ́ ó mọ́.
Ẹlòmíín fẹ́ kọ́ bímọ, ṣùgbọ́n kò dà níyàn kọ́ jèrè ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ máa gbọ́ o, yóò máa bá ọ tọrọ ọmọ, yóò wá máa ní kì í ṣe bí ká ní kó jèrè ẹ̀, Akànní kó fún lọ́mọ kan dandan ni. Ẹ jọ. Àníyàn wa, ẹ já lọ fọmọ síra wa.
Jáfọ̀ mọ́.
Ká fọ àníyàn mọ́, kí n gbà pé oore MSB èmi mo ní káníyàn mi ó dá sí tọ́lọ̀ ṣe pé má ronú pé ọmọ kékeré kan ilé rẹ wá di mẹ́rin, tọ́mọ rẹ ń bọ̀, wọn ò kọ́lé tán, wọn ò kọ́lé tán. Níjọ́ ilé ò kọjá gbogbo bíi ìdí òróǹbì, ìyókù ìgbẹ́ ni wọ́n ní à ń lẹ ẹbu, wọ́n yàgbẹ́ síbẹ̀ ni. Ẹ má bínú, ẹ̀yin àgbàlagbà ni o. Ó ṣe wá di ìlú lónìí. Àwọn tó lọ kọ́lé síbẹ̀ ńjọ́ náà wọ́n lẹ́ à ń lọ jálé Yẹmí ẹ̀yìn ìlú nu o. Ǹjẹ́ orílẹ̀ rà ń bẹ mọ́ lónìí? Ẹ má lọ́mọ ẹnìkan ra lẹ̀ tán, èyí tó sẹ́kù tọmọ tiẹ̀ ní tó bá ti bọ ọmọ rẹ láyé jẹ́. Nítorí tẹ́yìn kọ́lé síbi tẹ́ ẹ kọ́ sí bẹ́ẹ̀ bá ń lọ ọdẹ òsín lọ ní ẹ̀rú mọ̀ bàyẹn ni. Aago 7 alẹ́ ẹ ti sùn torí nǹkan pààyàn jẹ́ lóru.
إذا السر والإعلان.
Níbi tí èmi kọ́lé kí ó sì ń jọ́ tí mo débẹ̀, 40,000 lábẹ́rẹ́ lẹ̀ nísìnyí, 1 million ní plọ̀tì kan lọ́fà yìí.
في المؤمن استوى.
Tí mo ní ìwé rẹ̀ lọ́wọ́ 40,000.
Bẹ́ẹ̀ni.
لقد عز فيه.
Jọ́nà ibi táyé fún dé plọ̀tù méjì mo lè rà, mo sanwó ẹ̀yọ̀ kan, mo gbà kan láwìn, à ń ṣe wá sí kálá ń rọ ọ̀sán.
دارين واستوجب الثناء لقد عز فيه.
Bá a ti jòkó ìta ń gbọ́ ta la wà ń bí olókùú yìí, sáàníyàn wa dáa, ẹjá níyàn wo dáa. Ẹlòmíín fẹ́ kí ọmọ orogún rẹ̀ ó lọ́kọ, àmọ́ kò fẹ́ kó fẹ́ ẹni tó yàn. Àní bàbá ń tọrọ ọkọ síbi tí kò wá fẹ́ olówó wa ni, àní kò fẹ́ ni tí ó máa nà á.
Pọ̀ jù báwọn.
Ó ti pọ̀ ju jèé. Òní ó dà níyàn kó dáa fún ọ, tó bá dáa fún ọ tán, òní ó tún dà níyàn kó bàjẹ́. Tábà ní kọ́ ọ̀rọ̀ ọkọ̀ fún ọ náà, ṣé jíìpù wa ni? Àní kó ra yìí tí ó máa tìka bí ṣùṣù nǹkan kan jákujàku.
Bíi mikra.
Èyí tó dáa, èyí tó dáa, ó lè gbé yẹn dé Ìbàdàn. Àwọn mọ́tò kan bẹ ní ibi tó mo lè bá ara rú ẹ, gbogbo ayé ní ìmọ̀ sí pèlè ọ.
وإن خالف الإعلان سرا فما له.
Jẹ̀mọ́ ẹ̀ ní náà.
نعم.
Ẹ̀ sì dá mi lóhùn.
نعم.
Ìkànnì àwọn àáfàá.
Náà fà.
Ẹ kọjú síbí. Ọlọ́run á fi hàn lójú oorun pé ó bí ọmọ tí ó láàmì laka.
Allahu Akbar.
Ìyàwó rẹ̀ méjì sì lóyún lẹ́ẹ̀kan náà.
Lẹ́ẹ̀kan náà.
Ẹ gbọ́ o, àwọn bóyá ìyálé ló lóyún.
Àbíyàwó.
Ọmọ alálùbáríkà, àmọ́ bóyá ìyàwó ló ní.
Ìyàwó ló ní.
Àwọn méjì lóyún pọ̀ gẹ́gẹ́ bọ́ ọmọ ṣe dàpọ̀ nílé àwọn àfa tí wọ́n gbóṣù mẹ́rin mẹ́rin, oṣù méjì méjì, bọ́lọ̀ ti kádàrá àti àní.
Bá a ṣe máa ń ṣe tí Ọlọ́run ló ṣe bẹ́ẹ̀ fún wa.
bá a ti ṣe tí a ṣe ra wọn nù.
وإن خالف الإعلان سرا فما له.
Jẹ́mọ́ ẹ̀ ní náà.
نعم.
Ìyálé wa sàlá.
Ìyá sàlá.
Ìyálé.
Ìyálé ó sàlá.
Ó ṣe àlá pé iná ń jò níkùn.
Bẹ́ẹ̀ni.
Iná ń jò níkùn, iná ń jò lóòótọ́.
Allahu Akbar.
Ló bá jọba lọ bọ́kọ wọn. Ó ní mo sàlá lóru ní ọkọ ní kí lọ sí. Ó ní mo sàlá pé iná ń jó nínú ìyàwó mi.
La ilaha illallah.
Ẹ gbọ́.
Bẹ́ẹ̀ni.
Sẹ̀pá nìyẹn nù. Á àfa ni Allahu Akbar.
Allahu Akbar.
Ọmọ àlùbáríkà tó lọ ní bí àti pé ìyàwó rẹ̀ ní òbí.
الله.
Ọlọ́run sì pààrọ̀ ẹ̀ bá nà.
Oh.
Bó ń ṣe bí ọmọ tó ya wèrè nu. Àníyàn kóbá.
Ẹ wà
Àníyàn má jẹ́ ó pa yín kú. Àníyàn yín ò dáa. Ìyẹn mú ọ lọ bí ilé ọ ní kò lè rówó kan. Ọlọ́run tó ní ó ralẹ̀ yóò jẹ́ ó kan.
Àbí.
Ìwọ ni inú ń bí inú òbí Ọlọ́run.
Inú òbí Ọlọ́run.
Ọ̀kan tó àbí ń sọ mẹ́rẹ̀ẹ̀rin.
إن خالف الإعلان سرا فما له.
Wí. Al-ikhlasu fil aqwal. Ẹ jẹ́ ká ṣe àfọ̀mọ́ ọ̀rọ̀ tá a máa sọ. Atahakir ìyẹ̀yẹ́ ẹni ẹ mọ̀jọ̀ mọ́ wáyé náà ọ̀rọ̀ wa mọ́ kò lè dáa fún àwọn mọ́. Ọlọ́run ló mórí ọlọ́lá.
Ọlọ́run ló mọ̀ ọ́.
Ọlọ́run ló mọ iye ọmọ tí ìyá rẹ̀ ń gbálẹ̀ lọ́ba ẹ̀ tí ó di gọ́vnọ̀.
Allahu Akbar.
Ọlọ́run ló mọ iye oyún tí wọ́n fi tọrọ báárà tí wọ́n bí tán tí ó di mínísítà.
Yóò darí ayé.
Tí ó darí ayé. Ìbí rẹ ni ò dáa, yóò sì wáyé tó dáa.
Allah.
Wọ́n sì bí ẹlòmíì dáadáa, yóò sì lu ayé náà dáradára. Kódà màálù wọn èsì kó mọ ẹlòmíì, wọ́n tún ra kẹ́tẹ́kẹ́tẹ́ àti ràkúnmí, yóò sì máa tọrọ báárà kó tó kú.
La ilaha illallah.
Ọ̀tọ̀ ní bíbí, ọ̀tọ̀ ní dídà. Ń tọ́lọ̀ ń dá sínú oyún, Ọlọ́run ló mọ̀. Wọn ò tẹ̀lé mi mọ́.
Olúwa mi.
Bó o lọ wí.
وإن خالف الإعلان
Ẹ jẹ́ kọ́rọ̀ ẹnu wọn mọ̀ dá, ẹ já fọ ọ̀rọ̀ ẹnu wa mọ́, ọ̀rọ̀ ẹnu ò dáa mọ́.
سرا فما له.
Al-af'al wal-ahwal, al-a'mal wal-af'al wal-ahwal. Ẹ jẹ́ kí ìṣesí wa ó dáa, ẹ jẹ́ kí iṣẹ́ ọwọ́ wa ó dáa síra wọn. Nígbà tá a bá rí ilé ojúlé mẹ́fà tójúlé mẹ́ta ti jẹnẹrétọ̀ tí méjì wà lókùkù máa ṣe sọrí mọ́lẹ̀ tẹ tán lò lọ́wọ́ òkú nu.
Òkú nù.
Àwọn tó fi sínú òkùnkùn wọn ni wọ́n lò mọ́lẹ̀ kan yà yé.
Ó lókè ayé wọn.
Kí ló dé tọ́lá yín ò lè kanra wọn?
Bẹ́ẹ̀ni.
Torí pé ọmọ rẹ gbẹ́ sálángá là ní yàgbẹ́ mọ́.
Àbí.
Alẹ́ ẹ̀kẹta tí wọ́n lọ ni sọ́ọ̀fì nǹkan di àǹfùrọ̀ ni. Àbẹ̀ntí ò jẹun náà kí àbí kí wàhálà rẹ bó o lọ wí.
وإن خالف الإعلان
Kára yìí máa lọ lé.
سرا فما له.
Al-ikhlasu fil ibadati, ibi tí ń bọ̀ nù látàárọ̀.
Ẹ̀sìn tá a wá ń sìn, ẹja fọra mọ́.
Ẹja fọra mọ́ ní.
Ẹlòmíì ń jẹun orí mọ́lẹ̀ ni, orí rẹ ti dí kókó, Ọlọ́run sì ní ìgbàlẹ́rú.
Ọlọ́run ní gbà á. Nígbà ń pa lọ́wọ́ rẹ̀.
Ẹnìkan bẹ tó kọjá lọ́dọ̀ Ànábì Musa.
Alayhi salatu.
Ẹ sọ bẹ́ẹ̀ dáadáa ni.
Alayhi salatu wassalam.
Ó wá kọjá.
Ó kọjá.
Ṣe Amir, mo ti débi ọ̀rọ̀ Musa bí? Ó wá kọjá. Ní tó ń wá yẹn náà fìlà fa, ó sunkún, omi ojú rẹ̀ sì dòdò.
Ó sì dòdò.
Ń wá yọ́nú Ọlọ́run.
Bẹ́ẹ̀ni.
Musa wá ní wọ́n lọ, èèyàn ló sìn ọ́ tó báyìí, Ọlọ́run dákun jẹ́ ńjọ́, Ọlọ́run lọ sì sépè lera rẹ̀.
À ọ̀fẹ́ jọ.
Sọ́rí bó ṣe wà lórí awọ òun ń bínú sí i.
Èyí tó ń bínú sí i.
Ó ti lo 40 ọdún ṣùgbọ́n yóò wọ̀ náà. Kódà tó ń ta àwẹ̀ ní ń pè mí, mo kọ́ ti lọ́rùn.
Akí ló ṣe?
Musa ní wọ́n Ọlọ́run ọ̀rọ̀ ó ní mo rorò.
Allahu Akbar.
Kí wàá ló ṣe? Ọlọ́run níjọ́ tó ti wà lórí awọ kò tọrọ kó dáa fẹ́ni kejì.
La ilaha illallah.
Kẹ́ni mọ́ni ni mo kọ́sẹ́ rẹ ti lọ́rùn. Ẹ̀yin kẹ́ni mọ́ni.
Ẹ̀yin kẹ́ni Allahu Akbar.
Ẹ̀ sí tẹlomi mẹ́kẹ́ni bá kúre.
وإن خالف الإعلان.
Kí ni ń pè ní kẹ́ni mọ́ni? Ọ̀ọ́ni ní tó inú sùtú máa bì. Ọ̀ọ́ni ní tó fa. Ẹ̀gbọ́n tí mo sọ. Inú tún máa ṣe kí ni?
Yóò máa bí.
Yóò máa bí. Ọkàn lọ ra cut and sew, lọ́ba lọ ra gà kálákálà lẹ́sẹ̀ mọ́ṣáláṣí Jímọ̀.
Ọjọ́ Friday.
Ọba arọ́jú kó sẹ́sẹ́ ní àbúlára lẹ́yìn ń lọ ẹ̀gẹ́ dùn kí n tiẹ̀.
Kí n tiẹ̀.
Kò lówó tó ọ, ó tún rà kankan mọ́ rìn òhò, ó tún bínú ayé rẹ̀. Aṣọ 1,000 tọ́ra 2,000 tọ́ da agbádá tọ́ tún rán fìlà bẹ́tì ajá ń bẹ tọ́jọ́ yẹn.
Ó tún bínú rẹ̀.
Ń tún bínú ẹ̀. Ení màálù títún bínú aládìẹ.
Ẹ dákun fa.
Ẹ gbọ́n tí mo sọ. Onímàálù tí ń ṣe kí ni?
Tí ń bínú.
Bínú aládìẹ.
Tí ń bínú aládìẹ. Bó o lọ rí ọmọ mi.
وإن خالف الإعلان سرا فما له.
Ó dàbí kẹ́yìn ọmọ ogun mọ́tò nísìn. Kò gbọ́dọ̀ rú wúyẹ́ lẹ́mìí mi.
Allahu Akbar.
Gbogbo tọ́lọ̀ bá fún yín nínú ọlá mi ni.
Bẹ́ẹ̀ni.
Gbàtẹ́ ìgbé kámúrì dénjọ́ ni kí wá dà bó lọ ti rówó rẹ̀ bó ní bó lèmi ti rí tèmi.
Olúwa mi.
Ń tọ́ ti ń ra tèmi ẹ̀ ń hó ni pé ọ̀gá wa soríire. Táyìn náà bá soríire, inú mi gbọ́dọ̀ máa dùn pé ọmọ ìyìn mi ń soríire ni.
Insha Allah.
Torí èmi náà ò fẹ́ ṣubú.
Bẹ́ẹ̀ni. Ẹ sì ní ṣubú.
إن خالف الإعلان.
Ọmọ ọsẹ rẹ wa mú ọ lọ bí ilé ojúlé méjì tí ń kọ́ ọ wá ní àà ṣé lábẹ́ mi náà ṣé kí wọ́n máa sorí ibú lábẹ́ rẹ ni.
Bó lọ ti rówó.
Ń lọ bí ọba bí bread ọ̀ ní sí òfò.
Àmín.
Díjọ́ tí ìyá ìlọ bọ́lọ̀ ní fún ní sálárì.
Ah, ah.
Ní ọba bí tẹ̀ ń wò yìí. Ajẹ́ Razak ọba bí. Òun sì ṣe ń tẹ̀ lérò fún yín lónìí lójú àgbo yìí. Bó o lọ wí.
وإن خالف الإعلان سرا فما له.
Ọba bí bread Ọlọ́run gbogbo nǹkan lọ́dá ìparẹ́ mọ́, àmọ́ ọba bí Ọlọ́run méjì ó parẹ́. Bẹ́ẹ̀ bá ṣe àmì yóò dùn mí.
من الله فضل.
Ìyá tẹ̀ bá ìyá ní gbogbo gbogbo pátánì kọ̀ọ̀kan kó lára ìyá ìlà mọ̀ ẹ ṣeun ẹ ṣeun tẹ̀jú ráre.
سوى
Ẹ ṣeun.
Tẹ̀jú ráre bó lọ wí.
Ẹ ṣeun.
وإن خالف الإعلان سرا فما له.
Tẹ̀jú ráre.
Ẹ jẹ́ ráre.
من الله فضل.
Ọmọ mi wí dáadáa.
سوى الكد والعناء.
Ọba bí bread.
Tẹ́ ń wò yìí.
Ọlọ́run bá a bùsì ayé rẹ.
Ọlọ́run o.
آمين.
Bẹ́ẹ̀ bá ṣe àmì yóò dùn mí. Bó o lọ wí ọmọ mi.
وإن خالف الإعلان
Ìyá wa ẹ tẹ̀ ìbá.
سرا فما له.
Ìyá ní pópó.
Olè lè mọ́mù.
Ọkàrẹ̀.
من الله فضل.
Alhaji wa Taofik.
Yagunla.
سوى الكد والعناء.
Yagunla.
من الله فضل.
Sheikh Abdulmajid.
سوى الكد والعناء.
Gbàngà.
Ìmáàmù wa. Ajá Shakira.
Owó ọba ìyá Khalid.
سر والإعلان.
Owó ọba bí ni wọ́n ń san.
في المؤمن استوى.
Alhaji Razak ọba bí.
لقد عز في
Alhaja Hawa Yusufa.
Alhaja Yusufa.
واستوجب
Ọba bí náà ní. Ọba bí ní.
Ná ná.
لقد عز في دارين واستوجب الثناء.
Ọba bí. Ẹ wá ní àyín. Ẹ lọ jókòó lẹ́lẹ̀. Ẹni bá yóò bá níbi ọlọ́mọdé ó ṣòfò.
وإن خالف الإعلان.
Wí dáadáa.
سرا فما له
Haji Suraj.
Bó o lọ wí.
من الله فضل
Àwọn ọmọ ilé ṣàkóso ni wọ́n ń jáde o.
والكد والعناء.
Bàbá ẹlẹ́ja.
Ọba bí ṣàkóso ní.
إن خالف الإعلان سرا فما له من الله فضل
Ẹ mọ ní. Allahu akbar. Amiru mi ṣàkóso ní.
سوى الكد والعناء.
Ẹni bá yóò bá níbi ọlọ́mọdé ó ṣòfò.
إذا سر الإعلان المؤمن استوى.
Wá ní àyè. Ọlọ́run abẹ́ ọ́.
لقد عز في دارين واستوجب الثناء.
Owó àdúrà yàwá Sàwùdátù.
Bẹ́ẹ̀ni.
Pé kọ́lọ́n bá foríjì wọn.
Kọ́lọ̀ bá foríjì wọ́n.
Mọ́ṣáláṣí lè máàmù ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́rẹ̀ àdínì ibẹ̀ bàbá wa olú ayé ni wọ́n lò kàn.
Bàbá Olúwayé Kéńdé.
Kéńdé. Wọ́n sì síra láyọ̀.
Bàbá Sírí Aláyọ̀.
Pẹ̀lú agbára ẹ̀yin tẹ́ ẹ bí a, mo dá oyè náà padà fọba bí.
Allahu akbar. Allahu akbar. Allahu akbar.
Ṣé ẹ fọwọ́ sí abẹ́ ẹ fọwọ́ sí?
وأنار الكون العليل ظلامه.
Mọ́ṣáláṣí àkọ́kọ́ lọ́wọ́.
Mọ́ṣáláṣí tẹ̀ ń wò ó, mọ́ṣáláṣí àkọ́kọ́ ni.
Tí wọ́n ṣe aláàpárú.
Tí wọ́n ti kọ́kọ́ sí Allahu Akbar lọ́fà.
Ọlọ́rẹ̀ àdínì ibẹ̀.
Ọlọ́rẹ̀ àdínní ibẹ̀.
Mo gbé fún yín.
Bàbá làwọn gbé fún ọba bí.
Torí tí ìyá ìfikún lẹ̀ ń fún ní sálárì.
Ààrẹ ní sọpọ́ lọ́n tóbi.
الله أكبر.
Wọ́n ní ẹ̀nà ró.
Àwọn ẹni tí wọ́n á ń kóran wọn wá rí mọ́. Àwọn á kó sálárì ńlọ́wọ́. Wọ́n tún wá padà dá padà pé iye oṣù báyìí ni máa kó lọ ìwọ ọmọ wọn.
Máa kó lọ.
بشريعة
Mo fún yín bẹ́ẹ̀.
Wọ́n láwọn fún yín.
لا تقبل تقسيما
Ọlọ́rẹ̀ àdínì. Fún mọ́ṣáláṣí ìpìlẹ̀.
Pẹ̀lú agbára ọ́fíìsì yóò dáa fún ọ bó lọ wí.
Pẹ̀lú agbára ọ́fíìsì bàbá ìmáàmù àgbà.
بشريعة
Ẹ wí papọ̀.
لا تقبل تقسيما.
Ipa tẹ́ kó lára ìyá náà.
Ipa tẹ́ kó lára ìyá.
Mo fún yín ní ọlọ́rẹ̀ àdínì yányán.
Wọ́n láwọn fún yín ní ọlọ́rẹ̀ àdínì.
جاء الحبيب
Ń sì wé láwà ní ẹ̀ lónìí.
إلى الوجود يتيما.
Ẹ wàá mú déètì tẹ́ wuyè níwájú mọ́ṣáláṣí lè mọ́mú àgbà.
والكون في
Kì í ṣe ilé kí òmìnira ti wuyè.
Kò ṣe lè kéwú.
Ní níbi tí wọ́n ti bí a.
Bẹ́ẹ̀ni.
Ta ní pariwo mẹ́ bó lọ wí.
سكيما.
Wí dáadáa.
والكون في
Inú wọn dùn sí i.
Bẹ́ẹ̀ náà.
درب ظلام سقيما.
Ẹ mú déètì tó wù yín. Tẹ́ wàá wu oyè rẹ̀ níwá tó tẹ́ yín lọ́rùn.
Bẹ́ẹ̀ni.
Tẹ́ gbọ́ tó tẹ́ yín lọ́rùn.
Ní mọ́ṣáláṣí ìpìlẹ̀.
Ẹ rí lẹ́tà láti mọ́ṣáláṣí ìpìlẹ̀.
Bẹ́ẹ̀ni.
Pé a fún yín ní ọlọ́rẹ̀ àdínì.
Allahu akbar.
Torí ẹ tọ́jú ìyá ẹ̀. Ẹ ké dákẹ́jẹ́ nsọ tí wọ́n ṣe.
Ẹ dákun.
Wọ́n wá lọ kí ẹ lọ hospital, wọ́n tún kó búrẹ́dì lọ.
Allah.
Kó búrẹ́dì lọ, ń fún sálárì, ń fún búrẹ́dì. Ọ̀gá wo lórí báyìí?
Ọ̀gá wo ni?
Nínú olórí ibú tó kún ayé wọn.
Bẹ́ẹ̀ni.
Níjọ́ tí yẹ ò ti lálàáfíà kó tó dé hospital náà ti ní mọ́ dààmú wá bí iṣẹ́ mọ́. Mọ́ gba sálárì lásán ni.
La ilaha illallah.
Bó lọ wí.
وأنار للكون العليل ظلامه.
Jàmá sí ò mẹ́rìtì ọlọ́rẹ̀ àdínì ni.
Ó tọ́ sí wọn.
Torí gbogbo ẹ̀yin critics gbogbo nǹkan lẹ́ẹ̀ máa takò bó lọ wí jẹ́ ẹ́.
وأنار
Bàbá ẹgbọ́n àwọn mọ̀lẹ́bí mi ni ẹ mẹ́rìtì ẹ̀. Ẹ jòkó kódà àwọn tó ń wọ̀ yín lẹ́wù lónìí.
جاء الحبيب
Ó mọ̀ lágbára lọ́sàn-án.
إلى الوجود يتيما.
Ta ló wà ń bẹ̀ o?
Bàbá ní gbogbo wa náà ni.
والكون في
Ẹ̀yin tẹ́ ẹ bí mi ẹ lọ wọ́n lẹ́wù.
Tọ́.
درب ظلام سقيما.
Ee.
والكون في درب الضلال سقيما.
Bó lọ wí ọmọ mi.
وأنار للكون
Ìyá ní pópó wọ́n ní èèyàn ní ọba bí.
Wọ́n léèyàn ni wọ́n.
Ẹ fọwọ́ sí. Owó la bí.
وأنار للكون العليل
Ẹ fọwọ́ sí.
Ya Ilahi, ẹ̀yin náà fọwọ́ sí.
ظلامه.
Ya Ilahi.
Ẹ̀há.
بشريعة لا تقبل تقسيما.
Láwọn ní ọ̀dà.
بشريعة لا تقبل تقسيما.
La ilaha illa.
إلا الله.
La ilaha illallah.
La ilaha illallah. La ilaha illallah.
Tajalla wajhu mahabubi wa hadha kullu matlubi.
La ilaha illallah. La ilaha illallah.
Wala natidu wala habraki wal buriki wal kubi.
La ilaha illallah.
La ilaha
illallah.
Ibadallah, rijalallah, ainuna
بعون الله. La ilaha illallah. La ilaha illallah.
Allah wa kunu aunana billah asana بفضل الله.
La ilaha illallah.
Ẹ jẹ́ á máa yẹ́ wọn sí kó tó dijọ́ àwúyè.
Illallah.
Bí Kúránì wa Jìbìrìlì wa Tàwùrátì wa Ìnjílì.
La ilaha illallah.
Askar.
La ilaha illallah.
Wa ma fi ayyi tanzili
Ainuna rijalallah. La ilaha illallah.
Ìyá Àbáyọ̀mí.
La ilaha illallah.
Fàyà Rabbahu ya Rabbi wa ya Gawsahu ya Hasbi.
La ilaha illallah. La ilaha illallah.
Azili ya Sayyidi Karibi wa alhiqni bi ahli Allah.
La ilaha illallah.
La ilaha
illallah.
Ala madaditu yadi ilayka likay tamudda yadayka nahwa yadi.
La ilaha illallah. La ilaha illallah.
Ala litunqidhani wa tusilani ila ma fihi li rashadi.
La ilaha illallah. La ilaha illallah.
Allah fakayfa ru'ita tatrukuni wa naru fi kabadi.
Ìyàwó ọba Bídà. Ìyàwó ọba Bídà ní ẹ̀yìn.
La ilaha illallah.
Wọ́n ní
Chief Ọlọ́rẹ̀ Àdínì.
Ilaha illallah.
Chief Ọlọ́rẹ̀ Àdínì.
Zunnu bina alhasud lana.
Mọ́sálásí bàbá ìmáàmù àgbà.
Tabaqati baladi.
Amíru mi ni o.
La ilaha
Illallah.
Ọdún ẹlẹgbẹ̀rẹ̀ rẹ̀.
La ilaha illallah.
Máa bọ̀, Ìyábọ̀. Aha.
Allah walam ya'lam bi annaka bi hafiyyun nasirun abadi.
La ilaha illallah. La ilaha illallah.
Allah fa innaka kulita tanzuruni yunadi bismika samadi.
La ilaha illallah.
Ó yá, àwọn ilé ìmáàmù dà.
La ilaha illallah.
Agboolé, ẹ wá yá. Àwọn agboolé wa.
ولم بأنك
Bàbá Balẹ̀ dà. Bàbá Balẹ̀ dà. Ọyọ́ bọ̀.
ناصر أبدي.
Àwọn ilé ìmáàmù fẹ́ yí àgbọ̀lé.
La ilaha
إلا الله.
Ẹ̀hán.
لا إله هلا مددت يدي أنا وجميع من يهواك من ولدي.
illallah.
Bàbá lé.
La ilaha illallah.
Ó yá, yá, ẹsẹ̀ yá.
Ilaha illallah.
Àwọn ilé ìmáàmù.
أنا كل يا سندي.
Haloma
Haloma, haloma.
يا وددي.
Ó yá, ha.
La ilaha illallah.
Ó yá, yá.
La ilaha illallah.
هلا يا الله يا الله تدارك.
Allahu.
بأهل الله.
La ilaha illallah.
Allahu Akbar.
Allah.
Ọba bí ẹ kọjú sí mi.
Wọ́n ní ẹ kọjú síbí.
Ọlọ́wọ́ náà mẹ́sẹ̀ẹ̀sán tí mo gbà yìí fún.
Ọlọ́run ọlá àwọn mẹ́sàn-án tí wàá gbáyè fún.
Tí ń jẹ́ kẹwàá wọn.
Tí bàbá fi ṣe ìkẹ́ wa wọn.
Imam Abdulmalik.
Imam Abdulmalik.
Imam Abubakar.
Abubakar.
Imam Abdulrahman.
Imam Abdulrahman.
Imam Abdulkarim.
Imam Abdulkarim.
Imam Usama.
Imam Husama.
Imam Fadlullah.
Imam Fadlullah.
Imam Salahuddin.
Salahuddin.
Imam Hussein.
Imam Hussein.
Imam Salih.
Imam Saleh.
Ọlọ́wọ́ náà mẹ́sẹ̀ẹ̀sán.
Ọlọ́run wọlé àwọn bá àbá mẹ́sẹ̀ẹ̀sán yìí.
Lẹ́wà ní tẹ́ wé.
Láàánú tẹ́ wé yìí.
Àwọn tí wọ́n ní mi tí wọ́n fi rán mi nù.
Àwọn tí wọ́n ní bàbá ní tí wọ́n ní ká ṣe láàárọ̀ iná ń ṣeun.
N sì gbọ́dọ̀ kọsẹ́ fún wọn.
Wọn ò sì gbọ́dọ̀ kọsẹ́ fún wọn.
Ìyàwó wọn lẹ tọ́jú.
Ìyàwó wọn lẹ tọ́jú fún wa.
Lẹ́ẹ̀jí ó sẹ̀sìn.
Ẹ jẹ́ kí ìyàwó ó ṣẹ̀sín.
Ìyàwó wọn ni.
Ìyàwó wọn ni.
Tí wọ́n jẹ́ ìyá tiwa.
Tí wọ́n jẹ́ ìyá tiwa.
Ìran wa ẹ sì ṣe àfibisólóore.
Ìran wa sì ní kì í ṣe àfibisú olóore.
Ọkọ̀ káàrà fún lónìí, ọ̀ní mọ́tò, ọ̀nílé. ẹ ti ní láárí.
Gbogbo nǹkan lẹ Bẹ́ẹ̀ ni.
Àfi ká fún yín ní táìtù tẹ́yìn náà gbèdé wájú Ọlọ́run.
Àwọn náà fún yín lọ́sọ̀ọ́ síwájú Ọlọ́run.
Ọlọ́rẹ àdínì.
Ọlọ́rẹ̀ àdínì.
Ẹ mọ́jọ́ tó bá wù yín fún láwà ní.
Bẹ́ẹ̀ ni, àyè wà fún yín.
Àmọ́ wájú ta ńlá lẹ́ẹ̀ ti wé.
Mọ́sálásí ìpìlẹ̀ ìbẹ̀lẹ̀ ti wé.
Lẹ́ẹ̀ tí wá wúyè yín.
Bẹ́ẹ̀ ni.
Torí kí ni? Ìyàwó wọn lẹ ṣoore fún.
Ìyàwó àwọn àbá àbá ilẹ̀ sóore fún.
Bàbá tèmi gbáàyè fún ńlọkọ tó fẹ́ ya ìkan yìí.
Bẹ́ẹ̀ni. Òun lọ́kọ o, òun lọ́kọ ìyá.
Kẹ́ wo ibi tí nǹkan lágbàá sí.
Ẹ ṣeun.
Ọlọ́rẹ̀ àdínì ni.
Ọlọ́rẹ̀ àdínì mọ́sálásí ìpìlẹ̀.
A sì wọ̀ yín lẹ́wù bẹ́ẹ̀ tiẹ̀ ní tó pọ̀, ọ̀kan lékè tó lélẹ́yìí.
Ọ̀kan lékè ni o.
Ẹ gbọ́ dáadáa báyìí. Bá ti sẹ́nu orí yín ó sì rọ̀ mọ́.
Orí yín ó sì rọ̀ mọ́.
Ẹ ṣe Àmínà.
Àmín.
Ẹ ṣe Àmínà tó.
Àmín.
Ọlọ́mọ àfi kúrú ẹ̀mí yín. Ọjọ́ tí ẹ bá ti mú, ẹ jẹ́ ká gbọ́.
Jọ́tẹ̀ bá mọ, jẹ́ kí bàbá ó gbọ́.
Èmi ò sọ fún àwọn tó àti gbogbo ilé.
Wọ́n sọ fáwọn tán àwọn ilé. Bẹ́ẹ̀ ni, péjọba ilẹ̀ mú.